Bàbá, màmá àti ọmọ. Níbi tí a bá ti rí àmì yìí, ó ṣe àpẹẹrẹ Labour Party. Òun náà ni wọ́n ti fi sí LP. Ṣé ẹ mọ̀ pé wọ́n lè kọ́ kó full? Wọ́n short ẹ̀ ní Labour Party. Ìtumọ̀ ẹ̀ ní LP yìí. Kẹ́ẹ̀sì kí ni kẹ́ẹ̀tẹ̀ síbẹ̀. Ayé ti kọjá wípé ìbò kan náà fi ń gbéyàn bẹ́ẹ̀. Ayé ti kọjá bẹ́ẹ̀. Ẹni tí ó bá ṣe nǹkan gbọ́dọ̀ fi ọpọlọ ṣe. Ṣùgbọ́n òwe lé ìkẹyìn, gẹ́gẹ́ bí orin tí máa ń kọ wípé màmá mi tó ń wò mí yẹn, àjọ máa jèrè Labour Party. Ṣé ẹ lè kọ́ rí ẹ mọ́ mi? Màmá mi tó ń wò mí yẹn o. Màmá mi tó ń wò mí yẹn o. Ẹ̀yin bàbá mi tó ń wò mí yẹn o.
Ní ọdún 2013, 2014, Bill Gates, ẹ̀ tó lówó jù ní gbogbo àgbáyé, ó fún Peter Obi ní award as the best governor in health. Ẹ lọ check ẹ̀. Kì í ṣe local, kì í ṣe tọ́kì ní Nàìjíríà pàṣẹ ló fún àwọn aládìí à wọ́n fi ṣe òṣèlú ni. Ẹ̀jọ̀, kí ló kàn Bill Gates pẹ̀lú Nàìjíríà? But ó rí ipa tí Peter Obi ń ṣe ní Anambra, ó dẹ̀ wá, wọn àti ìyàwó ẹ̀, wọ́n fún ní award yẹn, best governor in health. So ìdí méjì yìí ni àwọn Afẹ́nifẹ́re sọ pé irọ́ o, ọmọ Ìgbò ni bọ̀bọ́ yìí lóòótọ́ o, ṣùgbọ́n ẹ̀mí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló wà nú ẹ̀. Òun ló fi wá jẹ́ pé àwọn Afẹ́nifẹ́re pẹ̀lú bàbá Ọbásanjọ́ fi sọ pé this guy must be the next president of Nigeria. Ó lè máa ṣeé ṣe.